Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
When things come to reality, I know some will not like it, but we continue say our own. Wọn kì í pa òun agogo lẹ́nu. Mo ṣe program kan lórí farming. Mo fi enlighten àwọn ọ̀pọ̀lọpọ̀ tí a fẹ́ máa pariwo pé nǹkan le nílùú, but torí ká má bàa wà frustrate, ká má bàa di pé bóyá a ní high blood pressure, pé òkè a lè dọ́gbọ́n sí, a lè dọ́gbọ́n sí báyìí, a lè dọ́gbọ́n báyìí. First of all, ẹ wo bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́.
Cargo airport yìí, ó wà very important fún àwọn wà torí àwọn Dutch, Netherlands, wọ́n máa ṣe flower, wọ́n máa ẹ irú flower tó ń gé lé ní àti gé UK. Cargo.
Who is Baba Ọbásanjọ́? Olúṣẹ́gun Ọbásanjọ́ is former president of Nigeria, lẹ́ni tó ti darí gbogbo ìlú rí. Bàbá ní wọ́n wà nínú compound wọn, wọ́n wá ń já ẹ̀fọ́. Ẹ̀fọ́ yìí ni wọ́n ń pè ní tẹ̀tẹ̀, tẹ̀tẹ̀ olójú dúdú. Mo mọ̀ pé gbogbo yín lẹ máa mọ̀. Bàbá yẹn já ẹ̀fọ́ torí pé wọ́n jẹ́ farming. Ẹ wá wo comment yìí. Ó ní èmi ń gbé ní rural area, as in rugged area, ni mo ṣe ń sin àwọn turkey yẹn, pé torí pé mo, as in, ó ń try láti sọ pé mo local, pé Lagos State ni òun ń gbé, òun ń gbé lónípàn. But okay, fine. Ìgbà mi bí kọ́kọ́ rí kinní yẹn, mi ò feel bad, because mo wá lọ wo fọ́tò ẹni tó sọ̀rọ̀ yẹn. Ẹ wo fọ́tò yẹn báyìí. Àwọn èèyàn dá lóhùn ló ń dá comment o, tán sọ̀rọ̀ sí o, but mo wò pé àwọn ọ̀rẹ́ mi tán sì gbà lóhùn yẹn. Àwọn fọ́tò ẹ̀ lẹ́ ń wò yìí. Ẹwẹ́n tó sọ pé òun gbé lónípàn, pé mi ń gbé ní rural area àbí nǹkan. Bàtà ẹsẹ̀ mi, bàtà ẹsẹ̀ mi, bàtà ẹsẹ̀ mi, ó wà òkè ju gbogbo ìgbésí ayé ẹ̀ lọ. Ṣe rí, I will not blame those people tó yẹ pé poverty ó padà end the life of career wọn, because ọwọ́ ara wọn ni wọ́n fi cause ẹ̀. So ṣe rí, gbogbo ẹni tí ó bá ti jẹ́ pé ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo picture bọ̀bọ̀ yẹn, ẹni tó ń sọ fún mi pé ẹ wo èmi tó mò ń gbé ní rural rugged area, this is my office, inú ọ́fíìsì mi ni mo ti ń ṣe. Let me tell you people something. We youth, some of us don't ready to work. A fẹ́ fi ara wa jìn sọ́fìn bí àwọn bàbá wa ṣe fi ara wa jìn sọ́fìn, àwọn ẹ̀gbọ́n wa ṣe fi ara wa jìn sọ́fìn. Ahead of program tèmi ṣe, tí one of our fans ń bíbà yìí, tí wọ́n fún mi ní ₦100,000 to go and buy more fowl, as in chicken, àwọn broiler yẹn, layers yẹn. Wọ́n fún mi ní 100,000. Mo ṣẹ̀ṣẹ̀ lọ rà á lénìí lénìí. Bí mo ṣe rà á, mo snap ẹ̀ sí wọn pé sáà mo ti rà á. Wọ́n ní àmọ́ my own pé bọ̀ kí àwọn kan fi support mi mọ́ ni, because àwọn like bí mo ṣe máa ń ṣe ní media. Ẹ dẹ̀ mọ̀ pé èmi tèmi, ọmọ tí ò ní ìyá lẹ́kọ̀ọ́ àtẹ̀pámọ́ṣẹ́ bẹ́ẹ̀, gbéṣẹ́ lé fún mi, màá ṣe, màá jèrè bẹ́ẹ̀, màá ṣiṣẹ́ lé, màá ṣiṣẹ́ lé. Àwa ọ̀dọ́, nǹkan tá a nídìí nìyẹn. Ó hard fún mi báyìí sí láti sọ pé ebi ń pa mí. How? Báwo lebi ṣe fẹ́ pa mí? Ọ̀nà wo lebi ṣe fẹ́ gbà pa mí nígbà tẹ́mi nìkan ní odidi oríṣiríṣi iṣẹ́ bíi mẹ́fà? Mi ò fi àwọn nǹkan jẹun bẹ́ẹ̀, mo wá fi àwọn nǹkan jẹun. Mo wá wà convenient lórí àwọn tí mo mọ̀ tí mi fi jẹun yẹn. Tí tó bá di time tí mo fẹ́ lò wọ́n, I will do it myself. So mo ti mọ̀ pé tí n bá fẹ́ ṣe mọ́tò, mechanic ni màá lọ gbé fún, but wọ́n bá àwọn nǹkan tí mo mọ̀ yẹn náà, mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé lórí. Now let me tell you something. Ìgbà wo láà ní máa wá sórí media láti máa... People love lies. Go and check them, check them. People love lies, lies, irọ́. Àwọn èèyàn like irọ́ gan. That is why I'm expensive. Èmi gan gbéra mi, mi yẹ̀yẹ́ ara mi, mi ìdẹ̀ kí n bá tálákà ṣe. I'm very sorry, kì í ṣe tí olówó ní tálákà, olórí burúkú ayé àtọ̀run ní tálákà. Tálákà will wish you bad. Tálákà bá tún fẹ́ bẹ̀rẹ̀ ṣe, á máa expect kó ṣiṣẹ́ yẹn, kó jẹ gbèsè fóun. So mi kì í bá tálákà ṣe rárá, mi ń try ẹ̀. Má bolo òṣìrìn, òṣì máa ń affect èèyàn, because àwọn brain tálákà ó wà dust, ó wà dust gan. Tálákà, tí tálákà bá máa ní agídí báyìí, wọ́n máa ní agídí bí wèrè ni. Sọmọ tẹ bá dẹ̀ rí tálákà, tálákà ló bá máa proof ládùúgbò, kẹ máa pè oníbọ̀dà, ẹ̀gbọ́n àdúgbò. Ẹ ti mọ̀ pé tálákà ni olórí burúkú. Tálákà, ah, tálákà bí ọmọ kan ra Benz ládùúgbò, tálákà máa ló ní gbéraga ni. Ọmọ ọlọ́mọ tó ń ṣe tiẹ̀, tó ń bá tiẹ̀ lọ, tálákà máa ló ní gbéraga ni. Ó yẹ kó máa dọ̀bálẹ̀ fáwọn bọ̀dá ẹ̀, bọ̀dá àdúgbò. Ìgbà wo ni kò ní kan káwa máa wá sórí social media, ká máa rí àwọn fake fiction sáwọn ẹni ẹlẹ́ni láti dàgbé sí ayé ẹni tí ayé ẹ̀ ò dáa? O tó fẹ́ wá fi títì ẹ̀ dàgbé sí ayé onígbèsí ayé rú, because people believe that is God send you. That's why you are seeing the vision, which is a lie. We all know that is a lie. It's a lie. 100% is a lie. I can never see anything about you. The only what I can see is about myself and my kid and my children. Eléyìí tọ́lọ́run bá dẹ̀ tó fún mi rí ń bẹ̀ látojú àlá àti láti bí ìfúnra, torí àwa kan wà ní ọmọ lára, òmò òmò tó gbóná àwa ní lára. Tó bá ń parọ́ fún mi, ẹsẹ̀kẹsẹ̀ mo mọ̀. Tó bá ń díbọ́ fún mi, ẹsẹ̀kẹsẹ̀ mo mọ̀. Tó bá ń plan nǹkan fún mi, ẹsẹ̀kẹsẹ̀ ni mo mọ̀. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. Bọ̀ pé kí wá gbé òmò mi yẹn, kí wọ́n máa sọ pé ẹ Olúwa mú mi rí pé ọ̀gbẹ́ni.
Ìgbà wo ni ò ní rí bẹ́ẹ̀? Ìgbà tí ọ̀dọ́ ò fẹ́ ṣiṣẹ́. Bọ̀bọ́ yìí sì, nǹkan tó yẹ kó make statement yìí ni pé inú ti bí pẹ̀lú encouragement tí mo ń ṣe pé káwa ọ̀dọ́ náà wá nǹkan tá lè fi help ara wa. Ìjọba kọ́ ni total problem wa, but kán yé kán stop bandit tán sponsor, kí gọ́ọ̀mẹ̀ntì stop bandit tán fi tíyàn gbé, kán stop ẹ̀, kán lè jẹ́ káwọn farmers wá ṣiṣẹ́, because wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá develop débi pé so that àwọn málà tó wà nínú ọjà yẹn wọ́n lè máa tà. Àwọn málà tó wà pẹ̀lú yín yẹn, àwọn náà tó ń ta àwọn rice, ta gbogbo ẹ̀, àwọn málà yẹn ń fẹ́ kí Yorùbá kó gbá wọlé. Inú wọn dùn, wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ bandit yẹn. Àwọn málà tó wá ń gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀yin ará àdúgbò tí àwọn baálẹ̀ yín àtàwọn ọba yín fún láwọn ṣọ́ọ̀bù yẹn, ẹ́ wọ́n mọ̀ nípa bó ṣe ń dì pẹ̀lú àwọn farmers yín, so that ọ̀dọ̀ wọn nìkan ló ń jẹ́ àti máa wá, àwọn nìkan lè máa fi owó tẹ ní sponsor. Iṣẹ́ ọpọlọ tó ń ṣe nìyẹn lọ́wọ́lọ́wọ́. I will tell you fact. Game tó mo ti gbá reason, mo ti wo gbogbo reason tó wà nídìí bandit kan máa jíyàn gbé yẹn, mo ti wo gbogbo ẹ̀. Tílẹ̀ Yorùbá bá develop, àwọn málà wọn ò ní tà mọ́ bíbá ẹ̀. Yes, tọmọ Yorùbá bá dẹ̀ ń kó trailer wọlé, tó kó rice wọlé, ẹ tí Yorùbá yẹn náà máa rà, Yorùbá bẹ̀ sí ń develop láti bẹ̀. Àwọn Fúlàní wọn ò ní develop mọ́, because wọ́n ti mọ̀ pé àwa náà léèyàn tiwa tó ń ṣe the same business. Ẹ lọ wọnú history Nàìjíríà dáadáa, ó wà dì fọmọ Yorùbá láti kó rice wọlé, but ó easy fọmọ Haúsá láti kó rice wọlé. Ẹ jẹ́ bẹ́ẹ̀, confam ni. Tẹ́ bá wò pé confam ni, ẹ má fọ pé àwa la wà ń bẹ̀. Kò yé, àwa la wà ń bẹ̀, but kò lè yé yín, because we can be small, but nǹkan tójú àwa rí nínú game Nàìjíríà ó lọ fà. Ẹnìkan sọ̀rọ̀ nípa Mecca, mo ní don't go to Mecca. Mo ní òun fẹ́ tó máa sponsor ẹ lọ Mecca, àbí òun fẹ́ tó máa sponsor ẹ lọ múra. The more tó bá ṣe rí sponsor, the more bá ṣe gbé nǹkan fún ọ, máa gbé nǹkan dání lọ. Àwọn tó ń lọ Mecca yẹn, wọn lọ torí àdúrà. Èèyàn kan ṣoṣo máa sponsor èèyàn 16. Can't you think by yourself say something is behind? Ọ̀gbẹ́ni, business lórí kálukú ń ṣe lọ, gbé lọ kó dowó, kó dẹ̀ gbà wálé. Ọ̀gá ẹ̀ náà gbọ́dọ̀ aláti gbọ́dọ̀ ọdún tó bá gbà wálé òní dé láyọ̀. Ó lọ fún àbọ̀ mi ní jáyín tó máa sè, kò lè nǹkan tí mo sọ yẹn ò lè yọ máa sè, bọ́ ó yá wa dáadáa. Tí bá lọ Mẹ́kà lọ́la ajé, mo gbéṣẹ́ lọ ni. Kò yé yín. Ẹ ká kọ́ fi yẹn lẹ́nu. Ẹ má jẹ́ mi fẹ́ best speaker tó kí má bàa ṣe àwọn aláyé mi tó pọ̀, kí má bàa ṣe àwọn tó pọ̀. Mo ní don't compare. Wà má ever ṣe mistake láti dá owó ẹ sọ pé o fẹ́ lọ bẹ̀yẹn. Àwọn tó ń lọ, wọ́n lọ ṣe business tiwọn ni o. Èèyàn jù yàn lọ nínú ayé. Má lọ bẹ́ sáwọn tó máa nà ẹ́ pa. Má dẹ̀ ṣe business tó mọ̀ pé ò ní lè deliver. Ó mú ló lọ fáàgàn nínú ayé. Kò lè yọ́ máa ṣe bí mo ṣe ń sọ yìí, bọ̀ ó yọ lọ́hùn, ó dẹ̀ yá àwọn tó mọ̀ ọ̀pẹ̀ ẹ. Ẹ má jẹ́ kó lọ fà. Àwọn kọ̀ọ̀kan wà ní country tó yẹ pé kò lè ever yé yín rárá. Be yourself. Ẹ jẹ́ ká ṣiṣẹ́. Mo like kí n ṣiṣẹ́ ju kékeré wá sọ pé, "Ah, Olúwa gbàdúrà rẹ, ah, gbogbo ìṣòro ayé rẹ lolúwa ti parí." Ìṣòro ayé yẹn láti gbà tẹ́ni tí ń fi energy sọ fún ẹ kó máa parí, kò lè parí, torí pé you must work for it. Ìṣòro ayé ò lè parí látẹnu pásítọ̀, látẹnu àfáà, látẹnu babaláwo kankan. You will work for it and you will challenge the challenges. Challenges tó ń rìn yín mọ́lẹ̀ yẹn máa challenge òun náà. It's not about mouth. Kì í ṣọ̀rọ̀ ẹnu. Ó lọ fà pé Olúwa mú mi rí pé o fẹ́ lọ sí Amẹ́ríkà. Olúwa ò lè send ẹnìkan kan sí ẹ láti rìnà sí ẹ pé o fẹ́ lọ sí Amẹ́ríkà láéláé. Kí ló ṣe country wa? Á jẹ́ pé Olúwa yẹn ti mọ̀ pé country wa ti corrupt, ayé country wa ti bàjẹ́ nìyẹn, àbí tó fi rán ẹ lọ pé you will go to. Mo máa ń rí some of prayer tí ẹ̀yin dìdìrín kan náà máa ṣe amen amen sábẹ́ àwọn dìdìrín dìdìrín generation. Ẹni tó ń ṣàdúrà fún ẹ ẹnu ọjọ́ mẹ́ta máa kàn ní kí n sọ lórí pásítọ̀ tó pa ọmọ kan. Bọ̀bọ́ yẹn send 1.5 fún wọn, bàbá àtọmọ, pásítọ̀ àtọmọ ẹ̀ wá pa ẹni yẹn. Wọ́n ti wá lọ wú òkú yẹn. Mo ní kò sí nǹkan tó kàn mí. Ohun ojú ẹ̀ wá lójú ẹ̀ rí, because àwọn fíìmù tó ń wò, ó ti sọ fún pé àwọn ni wọ́n rí. So nǹkan tó bá dẹ̀ bá nínú real and reality. Ẹnìkan náà tún ní kí n sọ̀rọ̀ lórí àdó àfa wọn náà, àfa kan aládò, ó ṣàdó kò ṣàdó. Mo ní kò sí béèyàn ṣe máa jẹ́ láyé tí ò ní rọ́mọ́gọ̀ ẹ̀. Nígbà téèyàn níbẹ̀, Mr Saheed Shittu sọ pé ẹnìkan sọ pé kán mú àgbò 36 wá, àgbò 36. Bọ̀ bó jáwa la sọ pé this is ₦1 million, this work is 1 million, ìgbà náà máa kéyìn sókè. But wọ́n bá fẹ́ kówó orí burúkú lọ Mẹ́ka, owó tí ò ṣàǹfààní àti ibi tán lọ tí ò ṣàǹfààní fún wọn, they will pay for that. They love to pay for negative more than positive, but we don't care. Oníyà bá ìyá ẹ̀ ń bẹ̀ lílà kò tí ń jókòó dèdí. Wọ́n náà gba ẹnìkan náà thirty something million àbí nǹkan pé alájà kan. Ìgbà tó jẹ́ pé ibi tóun ní interest láti run owó sí nìyẹn, wọ́n ṣe ní gbà. Àìmọye cases tó wà ń bí something million, kíní kan million, tó bá ti wá débi kọ́ra ṣe 1.5 million, wọ́n wá kéyìn sókè, torí pé àwa ò ní fún oògùn sọ fún wọn, àwa ò ní lo nǹkan láti command wọn, láti dọ̀lọ̀ ọpọlọ wọn. Àwa kàn máa sọ̀rọ̀ direct. So is there is available to drag with us. Èmi máa ń wò wọn ni, mi kì í máa kàn wò wọ́n pé oníyà lẹ́yìn people yìí. Ẹni tó máa fìyà jẹ yín, tó máa gba gbogbo nǹkan tó wà ní account yín, tó máa sọ yín dẹ̀dọ̀ arinlẹ̀ lẹ́ máa like. But me, I'm not doing that. Kò gbà kó dìjà, máa bá tiẹ̀ lọ, change ìwé ẹ̀, mi ò rojọ́. Let us go and work. You stay at Onipan nílé mi rent. I stay in my house. This is my office. This is my office. Office mi dàbí, ó dàbí 10 room ni, 10 room. Fún ara mi ni mo kọ́. You stay at Onipan nílé yẹ̀yẹ́, nílé mi rent. You still open mouth to be talking to me that you stay at Onipan nílé mi rent. Me, I'm a small boy like this. I build, I dey my house. You dey at Onipan, you said chochochochochocho. Àánú ẹ ṣe mí. This is why I hate tálákà. I don't have friend. Torí tó bá ní ọ̀rẹ́ tálákà, ọmọ máa dull spirit yẹn ni, because memory card yẹn ti lose. Kò lè wà in right sense láíláí, because tálákà thinking ó mad gan. Ẹni tọ́lọ́run bá ṣe ní ọlọ́rọ̀, kò dìgbà tó bá lówó lọ́wọ́, á ti máa prepare fún foundation bó ṣe máa níláárí from the beginning of his life. Ẹ dẹ̀ máa rí tí brain ó máa wà busy, because á máa rorí. Instead tí èèyàn máa fi ronú, orí lèèyàn máa ń rò how to make way to better more. That's it.